Mo kí gbogbo wa wípé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ bá gbé ń gbọ́ mi. Èmi ọmọ yín náà ni àbúrò yín, àrólé ọmọ bàbá 1010, Olú Mike Ọbalọ́lá JP. Mo kí yín pé a kú dédé àsìkò yìí, ẹ̀yin ọmọ aládé. Ẹ jọ̀wọ́ ẹ̀yin èèyàn mi, tí ẹ bá ti rí wa bí eléyìí, ẹ mọ̀ wípé ó lóhun tó gbé wa jáde tí a fẹ́ fi wọ̀nyí, torí a ti ṣàdéhùn fún yín pé gbogbo ohun tó ń lọ ní ilẹ̀ Yorùbá pátápátá la máa fi wọ̀nyí. Mo wà nílùú òyìnbó, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé, kò sí tó jọ o lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV yìí. Ẹ̀yin olólùfẹ́ mi, ó tún ní fídíò kan àrà ọ̀tọ̀ tí mo tún mú wá fún yín lórí ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ń lọ lórí ayélujára. Ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa kí ẹ bá mi wo fídíò tí mo fẹ́ fi wọ̀nyí yìí, kẹ́ ẹ lè mọ ohun tí ó máa wá láti ọkàn yín tí ẹ máa sọ lórí fídíò yìí. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́ lẹ́ẹ̀kan sí i, tẹ́ ẹ bá wo fídíò yìí tán, a fẹ́ kí ẹ bá wa balance equation yìí ni. Àwọn kan ti ń gbé ètò yìí lọ́tún, bẹ́ẹ̀ náà làwọn kan ń gbé lọ́sì, ṣùgbọ́n ohun tẹ́ ẹ bá rí lórí eléyìí tá a gbé lálẹ́ yìí, ẹ bá wa sọ̀rọ̀ sí abẹ́ comment section. Fídíò náà rèé o, ẹ bá mi wò ó.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn lè dìde láti bẹ̀, òun ló ti wá ń yọ sílẹ̀ yìí báyìí. Á ṣèmí ibi oore, wọn á fi bí iṣu báyìí. Á ṣèmí ibi oore, kò ní mú làákàyè lọ́wọ́. Súwé bèbè tí wọ́n gbé lọ sórí kinní tí wọ́n ní wọ́n ràn lọ́wọ́, ó sọ láìpẹ́ kí n tó travel, ó ní àwọn ọmọ òun ò wá, àwọn ìyàwó òun ò wá ságbàlá Daniel bí tóun, àgbàlá Gabriel bí tóun wà. Ó nítorí pé ilé tí wọ́n kọ́ fún wọn kọ́ sádó. Adó ni wọ́n ti wá gbé bàbá Súwé bèbè parẹ́ òyà. Ìrànlọ́wọ́ tẹ bá dẹ̀ fẹ́ ṣe fún Adó ló yẹ kó jẹ́, ẹ wá ṣe ságbàlá Gabriel. So ó ti wá di tipátipá fún bàbá Súwé bèbè kó máa lọ ṣọ́ọ̀ṣì bàbá Gabriel, nígbà tó jẹ́ kó ṣeé ṣe kó náà lẹ́sìn tiẹ̀, pé ìrànlọ́wọ́ yẹn ò ní pé kẹ́ tó wá máa mọ́nítọ̀ ẹ̀kẹ́ wá gbé sọ́dọ̀ ní ló fa ti Muyideen. Ẹ fẹ́ ran Muyideen lọ́wọ́, àfìgbà tó dágbàlá Gabriel tó ń gbọ́dọ̀ yín tẹ̀ ń fún lẹ́gba. Téèyàn bá máa ṣèrànlọ́wọ́, kó má jẹ́ kókó ìdí ọ̀pẹ. Ẹni tó bá wá láti Ìkirè tó wá ràn lọ́wọ́ wá, ẹ ṣèrànlọ́wọ́ fún síkirè ń bẹ̀, káwọn ará Ìkirè rí ń bẹ̀. Ṣùgbọ́n ẹni tẹ́ lọ kọ́lé fún nínú àgbàlá Gabriel, dájúdájú ẹ ti sọ́dọ̀mọ ìjọ yín, tó dẹ̀ lè jẹ́ pé mùsùlùmí lòun gan. So àwọn nǹkan wọ̀nyí ló gba ọgbọ́n, ló dẹ̀ gba advice. That is the reason why tèmi ò ṣe bá wọn dá sí. Gbogbo oore tó náà ń ṣe yẹn, oore ẹlẹ́kẹ̀ẹ́dẹ́ ni, kò ní túmọ̀, because àwọn tẹ̀ ń kọ́lé fún, tẹ̀ ń fún Tẹ̀ ń ṣe gbogbo ẹ̀ fún yìí, wọn ò níṣẹ́.
ṣe gbogbo ẹ̀ fún.
Ṣé lé ló kàn? Ṣé lé ní solution bàbá Súwé bèbè? Ṣé lé àti mọ́tò ní ti parí olódó? Ṣé lé ní àwọn solution tó jẹ́ tiwọn? Ẹ dẹ̀ máa kọ́lé ọ̀hún, ẹ tún kọ́ sọ́dọ̀ ara yín. Ìmí ìbáyìí, bóyá lórí ìwé ilé yẹn, bóyá lórí ìwé ilẹ̀, bẹ́ẹ̀ tiẹ̀ fún ní ìwé ilé, tẹ fún ní ìwé ilẹ̀, nígbà tẹ bá ṣe fẹ́ǹsì round church yín, ṣé lè yẹn.
Yeah. Mo fẹ́ sọ ìtàn ara mi so that káwọn èèyàn kan lè fi kọ́ ọgbọ́n, torí mo rí nǹkan tó ṣẹlẹ̀ sí Muyideen. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ń kí settlement ọ̀ràn ẹ̀sìn, wọ́n ti ń kì í bọ̀. Irú àwa yìí tabakàn tiẹ̀ sọ̀rọ̀ jù, wọ́n á ní bóyá torí a jẹ́ oníṣẹ̀ṣe ló yẹ ká torí ń sọ̀rọ̀. Òun ló yẹ kí ń dà kí mo wá fẹ́ kàn fi dákẹ́, káwọn èèyàn tó máa kó má dé pé wọ́n tún sọ̀yàn lẹ́nu lórí ẹ̀. Ẹ jẹ́ kí wá sọ story ara mi fún yín. Díẹ̀ mo kàn fẹ́ sọ nú ẹ̀ kẹ́ ẹ lè understand ìtú tí àwọn pastors wọ̀nyí tí wọ́n máa ń pa lórí pé kí wọ́n ṣoore, wọ́n tún lóṣòtì. Ọ̀pọ̀lọpọ̀ sì burú nínú wọn, ẹ kàn ń wò wọ́n ni tí wọ́n á gbé kọ́là sọ́rùn. Ẹ kàn ń wò wọ́n ni wọ́n á gbé báìbù sọ́wọ́ báyìí, wọ́n á gbàdúrà, á máa dàbẹ́ ni pé kinní, ṣùgbọ́n inú wọn ó burú. Ní ìgbà yẹn nílùú mi, torí ọmọ ẹpin mi lèmi, ṣùgbọ́n Ìfira Àkókò ni mò ń gbé nígbà yẹn. So torí ọmọ ọlọ́jẹ̀ Òun lèmi. Now, ó ọ̀dẹ̀ yẹn náà ló gbé mi lọ sí Ìfira Àkókó nígbà yẹn. So torí èmi ò tiẹ̀ mọ̀ ẹ́ pé mo yìí máa wá sí inú ìṣẹ̀ṣe, torí mo hate eégún nígbà yẹn. Ṣùgbọ́n bàbá tó sì bí mi lọ́mọ, olórí ló jẹ́ fún wọn kí bàbá tó papòdà. Ṣùgbọ́n èmi ọmọ, nígbà tí mo ti rí pé wọ́n ń disturb mi, so mo wá torí ẹ̀ òní mo fi sá lọ sí Ìfira Àkókó nígbà yẹn. Nígbà tí mo wá dé Ìfira, church tí mo wá ń lọ, ẹni tó bá jọmọ Ìfira, ọmọ àmọ̀ pé kò sí nǹkan tá a fẹ́ máa mú kúrò nínú kíní. Ó wá jẹ́ St. Peter's Anglican Church ní Ìfira Àkókó. So during that time, mo wá jẹ́ ẹnìkan tó wà active nínú evangelism nígbà yẹn. Àjọjọ máa ń lọ káàkiri láti wàásù dojúlé dojúlé fáwọn èèyàn. So ọmọ ẹnìkan wá wà tó jẹ́ bishop, tó jẹ́ ọmọ Ìfira yẹn, ṣùgbọ́n Ogun State ló wà, ìyẹn ní Ẹ̀gbá Diocese. Ibẹ̀ ló wà, wọ́n pè ní Bishop bíi mo ọwá, Bishop Ọwádayọ̀ ni, but mi mọ kíni wọn bíi mo nàbí sí kíní kan, but it's Bishop Ọwádayọ̀. Wọ́n fẹ́ retire nígbà yẹn. Ìgbà tí bàbá wa fẹ́ retire, wọ́n wá ní àwọn máa rán àwọn priest, àwọn àlùfáà wá sí ìlú òun kó wọ́n á ṣe ìsọjí bíi 3 days nílùú òun. Ìsọjí yẹn, lára àwọn tó wá rán wá, ó jẹ́ venerable. Venerable wà láàárín wọn tí wọ́n rán wá nígbà yẹn. Wọ́n wá rí mi pé èmi ni màá mú ń lùlù, set drums, màá play keyboard, màá ṣe gbogbo ẹ̀. Tákọrin ò báyìí ti dé, màá máa lo sequence orí keyboard, màá set mic, màá máa play, màá máa kọrin, màá máa ṣe gbogbo ẹ̀. Mo ṣe bá ṣe parí ìsọjí tán, lẹ́yìn ọjọ́ kẹta, wọ́n pè mí, wọ́n bá mi sọ̀rọ̀. Wọ́n ní, mo á ní ó wù mí kí n ṣe àlùfáà, bá àlùfáà ni mo fẹ́ ṣe. Tí èèyàn bá dẹ̀ fẹ́ ṣe àlùfáà ń gbà yẹn, ẹni tó bá jẹ́ ọmọ Anglican, wọ́n máa ń ṣe kinní kan, wọ́n máa ń pè ní agent, church agent, that is èmi wọ́n pè ní catechist. So oríṣiríṣi orúkọ ni wọ́n ń pè. Àjọjọ sọ̀rọ̀, wọ́n bá lókè, wọ́n ní kò sí wàhálà. Wọ́n wá ní táwọn bá dé Ẹ̀gbá, àwọn máa pè mí, àwọn máa bá ìyàwó wọn sọ̀rọ̀, màá lè wá pé ìjọ pọ̀. Wọ́n á bá bíṣọ̀bù sọ̀rọ̀, bíṣọ̀bù máa gbà mí lọ́hùn, wọ́n á fi mí sórí ìjọ. Inú mi sì dùn. Àwọ̀ bí àwa bíi márùn-ún tó wà ní ṣọ́ọ̀ṣì yìí, wọ́n wá lọ sí Ẹ̀gbá, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹni tí olúkálukú bá lọ. Èmi tí mo wá bá ọ̀dọ̀ ẹnìyẹn lọ, mo ṣe wá dé ibi bẹ̀, wọ́n congratulate, wọ́n kí mi, wọ́n ṣe gbogbo ẹ̀. Nígbà tí mo wá dọ̀dọ̀ wọn ní Ẹ̀gbá, torí láàrin ijọ́ 3 tí wọ́n dé Ẹ̀gbá ni wọ́n pè mí, wọ́n ní kí n máa bọ̀. Mo pack ẹrù mi, nínú mi ti dùn pé mo ti di àlùfáà. Bí bá ti débẹ̀, màá kàn ṣe training ni, wọ́n á fi mí sí orí ìjọ. After that, màá dẹ̀ mọ̀ pé màá lọ school ni. Àfìgbà tí mo dé ibi bẹ̀, ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, wọn máa fi mí sí orí ìjọ o. Ó kàn di bí oṣù kan, venerable yẹn kàn wá bá mi ni. Ó ní tóun bá ní kí wọ́n fi mí sórí ìjọ, nínú oko ni wọ́n á gbé mi sí. Ó ní kí kúkú wà nínú ilé wọn, ìwọ̀nba iṣẹ́ tí ìyàwó wọn bá fẹ́ ṣe, màá máa ràn wọ́n lọ́wọ́. Ah, ó dà ń bá ní mo ti gbọ́. Ìyàwó dẹ̀ ń ta plastic chair nígbà yẹn. Màá lọ Èkó, á gbé kásá lọ Èkó, á lọ kó chair. A lè lọ láti ìdájí 5 o'clock àárọ̀ tó jẹ́ pé 12 o'clock òru or 1 o'clock òru láṣẹ wọ ìgboro Ẹ̀gbá, tá lọ kó ọjà nígbà yẹn. Ok, now wọ́n wá ní tóṣù bá ti parí, àwọn máa máa fún mi ní owó. The first owó tó máa ń kọ́ fún mi, ₦5,000 nígbà yẹn. Mo fi open account sí báǹkì wọ́n pè ní Intercontinental Bank nígbà yẹn. Mo open account síbẹ̀. Òun náà ni the last owó tí wọ́n fún mi mọ́. Èmi ni màá fọ pátá ìyàwó, èmi ni màá fọ bra ìyàwó.
Bọ́n fẹ́ so oúnjẹ, èmi ni màá lọ ro ọbẹ̀, èrò àmàlà, èmi ni màá lọ ṣe gbogbo ẹ̀, èmi màá dáná, aṣọ ọmọ, gbogbo ẹ̀, èmi yìí náà ni. Olókè méjì tún níbẹ̀ yẹn, ìsàlẹ̀ láti máa pọn omi gun òkè. Mo ṣi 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 níbẹ̀. Àwọn èèyàn wá ti wá rí mi pé ẹrú tiẹ̀ làwọn wọ̀nyí, ẹrú ni wọ́n. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tó ń dẹ̀ sọ pé àwọn fẹ́ wá dé àlùfáà, gbogbo wọn ti wà lórí ìjọ tó ti ń ṣiṣẹ́ ìránṣẹ́ wọn lọ, èmi sì ń ṣe ẹrú níbì kan. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lò mí bí omi òjò. Ìgbà tó wá di bí mo wà ń bẹ̀ fún bí 3 years, ìgbà tí mo rí pé kò sí nǹkan kan fún mi lọ́jọ́ ọ̀la yẹn, wọ́n wá kówó kan fún mi gbà yẹn, 5,000. Wá àtìgbà tó ń fún mi ní 5,000 ní the first month tí mo dọ́dọ̀ wọn yẹn, wọn ò fún mi ní owó kankan mọ́. Èmi màá dẹ̀ tún lọ máa bá wọn ra ọjà, bá ìyàwó wọn ra ọjà, ṣe gbogbo ẹ̀, ṣe tọ̀hún, ṣe ti bíi. Wọ́n wá fún mi ní 5,000 lọ́jọ́ kan, wọ́n ní kí n fi load prepaid sórí mítà. Mo á jókòó, máa ní, ah, mo nílò láti tún èrò ara mi pa o. 5,000 yẹn ò ní mo fi lọ sí Kútọ̀, mo fi wọ mọ́tò padà sí Àkókò tí mo ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ìrìn àjò mi. Ẹ jẹ́ kí n gé síbẹ̀ yẹn, mo tún ì máa continue next kìíní mi. Ìbéèrè mi wá ní, ẹni tó bá wá mọ̀ mí ní àkókò náà ní ìgbà tí mo kúrò ní ọ̀dọ̀ wọn, àwọn kọ̀ọ̀kan wà tó ń ṣẹlẹ̀ tí mo ti pa mọ́lẹ̀ o. Ẹ dákun, ṣé wọn ò ní sọ pé àfibi ṣólóore ni mí? Ṣé wọn ò ní sọ pé aláìmoore ni mí? Àwọn náà tó má tún jáde náà ń gbà yẹn, wọ́n jáde ò tí wọ́n sọ àdúrà kan táwọn ṣe fún bí ọdún kìíní kan kìíní kan, whereas kò sí nǹkan kan tó ń ṣe fún mi. Ǹjẹ́ wọn ò ní máa sọ pé aláìmoore ẹ̀dá ni mí? Torí pé àwọn èèyàn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ní adìyẹ ńlá gùn, ìyẹ́ ara ẹ̀ ní òjẹ́ á mọ̀. Òun mo fi sọ pé lọ́wọ́ tí mo wà yìí, story ìrìn àjò mi ó ìgùn tí mo ìfẹ́ máa sọ lórí pé kéèyàn wà ní ọ̀dọ̀ èèyàn àti ọ̀dọ̀ àwọn pastors wọ̀nyí, àwọn aláàfáà wọ̀nyí táníyàn gbéyàn sí ọ̀dọ̀. Mo ti ní ọmọ mi lè gbà kó gbé lọ́dọ̀ èèyàn láyéláyé. Bó jẹ́ gàrí là ń mọ àjọmọ́ mu gàrí yẹn, màá dẹ̀ make sure pé mo tọ́ ọmọ mi débi tó ń tọ́ èèyàn dé láti jẹ́ èèyàn. So kẹ́wé ìgbésí ayé táwọn pastors wọ̀nyẹn ń gbé lórí ọmọ ìjọ. Àṣírí wọn mẹ́nì ó wà ní ọwọ́ mi. Moses ṣe ní Anglican yẹn tẹ́wé tí n bá mú ẹnu ń bà á. Ṣùgbọ́n àwọn èèyàn tí ó bá wá mọ̀ mí ní ìgbà yẹn, mo ṣe kúrò ń bẹ̀, wọ́n á ní aláìmoore ni mí. Àwọn kan sọ ń mà yẹn o, aláìmoore ẹ̀dá lẹ́ni, aláìmoore kinní kan, aláìṣegbá, aláìṣetọ̀hún òun ni. Ká ní mi ìwà wá kún ìrìn ẹsẹ̀ ara mi, ipò wo ni bá wà lónìí? Ipò wo? Bọ̀bọ́ tó àjọ wà ń bẹ̀ ní ìgbà yẹn, bí ọdún náà ní ìsìn, nǹkan míì ló ń ṣe káàkiri. Òun náà at the end of the day gan, òun gan náà padà sá kúrò mẹ́yẹn náà ni. Ẹ wá wo bó ṣe bá báwọn pastors ṣe bá yá ọ̀pọ̀lọpọ̀ jẹ́ tí wọ́n dẹ̀ fi ń train àwọn ọmọ tiwọn. Ẹ jẹ́ kí n dáwọ́ dúró níbí. Mo tún máa padà post. Mo fẹ́ máa sọ àwọn nǹkan tó ìrírí tójú ti rí, kẹ́ wá fi compare ti Muyideen yìí, torí ọ̀pọ̀lọpọ̀ mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ láàrin Àgbàlá Gabriel àti Muyideen. Wọ́n ti gbàgbé pé àṣírí kan wà ní ọwọ́ Muyideen tí Àgbàlá Gabriel ò dẹ̀ fẹ́ kó gbé síta. Ẹ̀rí pé bó ṣe ń sọ̀rọ̀ lọ́dọ̀ Oríyọmí, Àgbàlá Gabriel pariwo Muyideen, Muyideen. Èrò ọkàn wọn ni pé bóyá ó máa mẹ́nu bà nǹkan kan yìí ṣẹlẹ̀. Mò ń bọ̀.
Àwọn èèyàn lè dìde láti bẹ̀. Òun ló ti wá ń yọ sílẹ̀ yìí báyìí. Á ṣèmí ibi oore, wọn á fi bí iṣu báyìí. Á ṣèmí ibi oore, kò ní mú làákàyè lọ́wọ́. Súwé bèbè tí wọ́n gbé lọ sórí kinní tí wọ́n ní wọ́n ràn lọ́wọ́. Ó sọ láìpẹ́ kí n tó travel, ó ní àwọn ọmọ òun ò wá, àwọn ìyàwó òun ò wá ságbàlá Daniel bí tóun, àgbàlá Gabriel bí tóun wà. Ó nítorí pé ilé tí wọ́n kọ́ fóun ọ̀kọ́ sádó. Adó ni wọ́n ti wá gbé bàbá Súwé bèbè parẹ́ òyà.
Ìrànlọ́wọ́ tẹ bá dẹ̀ fẹ́ ṣe fún Adó ló yẹ kó jẹ́, ẹ wá ṣe ságbàlá Gabriel. So ó ti wá di tipátipá fún bàbá Suebebe kó máa lọ ṣọ́ọ̀ṣì bàbá Gabriel, nígbà tó jẹ́ kó ṣeé ṣe kó náà lẹ́sìn tiẹ̀, pé ìrànlọ́wọ́ yẹn ò ní pé kẹ́ tó wá máa mọ́nítọ̀ ẹ̀kẹ́ wá gbé sọ́dọ̀ ní ló fa ti Muyideen. Ẹ fẹ́ ran Muyideen lọ́wọ́, àfìgbà tó dágbàlá Gabriel tó ń gbọ́dọ̀ yín tẹ̀ ń fún lẹ́gba. Téèyàn bá máa ṣèrànlọ́wọ́, kó má jẹ́ kókó ìdí ọ̀pẹ. Ẹni tó bá wá láti Ìkirè tó wá ràn lọ́wọ́ wá, ẹ ṣèrànlọ́wọ́ fún síkirè ń bẹ̀ káwọn ará Ìkirè rí ń bẹ̀. Ṣùgbọ́n ẹni tẹ́ lọ kọ́lé fún nínú Àgbàlá Gabriel, dájúdájú ẹ ti sọ́dọ̀mọ ìjọ yín, tó dẹ̀ lè jẹ́ pé mùsùlùmí lòun gan. So àwọn nǹkan wọ̀nyí ló gba ọgbọ́n, ló dẹ̀ gba advice. That is the reason why tèmi ò ṣe bá wọn dá sí. Gbogbo oore tó náà ń ṣe yẹn, oore ẹlẹ́kẹ̀ẹ́dẹ́ ni, kò ní túmọ̀, because àwọn tẹ̀ ń kọ́lé fún, tẹ̀ ń fún lówó oṣù yìí, Tẹ̀ ń ṣe gbogbo ẹ̀ fún yìí, wọn ò níṣẹ́.
ṣe gbogbo ẹ̀ fún.
Ṣé lé ló kàn? Ṣé lé ní solution bàbá Suebebe? Ṣé lé àti mọ́tò ní ti parí olódó? Ṣé lé ní àwọn solution tó jẹ́ tiwọn? Ẹ dẹ̀ máa kọ́lé ọ̀hún, ẹ tún kọ́ sọ́dọ̀ ara yín. Ìmí ìbáyìí, bóyá lórí ìwé ilé yẹn, bóyá lórí ìwé ilẹ̀, bẹ́ẹ̀ tiẹ̀ fún ní ìwé ilé, tẹ fún ní ìwé ilẹ̀, nígbà tẹ bá ṣe fẹ́ǹsì round church yín, ṣé lè yẹn ò ní sínú ẹ̀?
Ó máa wà náà.
Well, I don't
Ẹ̀yin olólùfẹ́ mi, fídíò náà ni ẹ ṣẹ̀ farabalẹ̀ wò tán yẹn o. Ẹ rí i pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgùn bẹ̀ yẹn. Ẹ kí ọba mi Èdùmàrè kí ó kọ́ gbogbo wa mímọ̀ ṣe nílé ayé. Àwa mọ̀ o pé a kì í rìn kí orí má jì, ṣùgbọ́n Olódùmarè a máa kọ́ wa mímọ̀ ṣe nílé ayé. Ẹ̀yin olólùfẹ́ mi, ohun tí ẹ bá rí nínú fídíò tí mo fún yín yìí, ẹ bá mi fi sí abẹ́ comment section. Lágbára Elédùmarè, adé ilẹ̀ lérí wa o. Nígbà tá a bá gba Yorùbá Nation tán, a mọ̀ pé gbogbo wàhálà àti ìdààmú yìí, Olódùmarè máa ká kúrò lórí wa. Adé ilẹ̀ lérí wa lágbára Elédùmarè. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin ọmọ aládé, bẹ́ẹ̀ ṣe bá wa ń ṣí àìtó wa, a mọ̀ lóore o. Ẹ ṣé, mo dúpẹ́. Ká sùn láyọ̀, ó dàárọ̀ o. Bye bye.